Ni wọ́n rọra kú sí. Ìkan wà bẹ́ẹ̀ tó sorí tọ̀ọ̀lì tọ̀ọ̀lì bí olórí ibú, yóò jẹ́ sífì mọ̀mù, torí pé yóò jẹ́ sífì mọ̀mù níṣẹ́ ló ń gbẹ́sẹ̀ lé àwa. Kò sì sọ pé wọ́n jẹ́ sífì mọ̀mù láyé Aláàfin. Àwọn obìnrin wọ́n ń pè wá lájẹ mọ́ bẹ̀rù. Àjẹni èmi tí mo dúró sí olórí àjẹni mi, èmi ò bẹ̀rù. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a fi ń jẹ yẹn, ẹ jẹ́ ká fi gbalẹ̀ Yorùbá lọ, ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá là lọ́wọ́ àwọn ajẹgúdú jẹrá tí wọ́n fẹ́ gbé sẹ̀ríà wá. Ẹ jọ, kí ni wọ́n gbé sẹ̀ríà? Ẹ wo bọ̀dá ìbò ṣe dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Láyé sẹ̀ríà kò lè dúró sẹ́gbẹ̀ẹ́ mi o. Wọ́n ló lórí àjẹ́ wà bí. Ilẹ̀ Yorùbá ní nǹkan tá a fi ń jẹ́lẹ̀ Yorùbá. Agbára wà lẹ̀ Yorùbá. Àwọn àgbà yẹn níjẹkújẹ yẹn náà tú àṣírí wa síta. Ẹ dákun, bo ni wèrè olórí ibú tí wọ́n ti wá wá tí wọ́n rò pé Haúsá ní ọ̀wá fún wọn jẹ ìmáàmù nílẹ̀ Yorùbá? Mo dẹ̀ nígbàgbọ́ pé a ti jáde. Àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé àwa sọ́yọ́, wọn kì í ṣojúlówó ọmọ Ọ̀yọ́. Nígbà tí Àtàndá kú bàbá yèyé wà láyé, wọ́n gba abẹ́rẹ́ kọjá, wọ́n fi méèkì orúkọ ni. Wọ́n wá rò pé bó ṣe lọ tán, the next thing ni pé kán ṣe kán wá bọ̀yọ̀ jẹ́. Ìṣẹ̀dá Àtàndá ò ní gbà fún wọn. Ṣe rí ọ̀rọ̀ tèmi ò pọ̀. Nígbà tí Àtàndá kú bàbá yèyé tó wà láyé, kábíyèsí o, kábíyèsí rẹ o, kábíyèsí rẹ o, Àtàndá ikú bàbá yèyé, ta nínú wọn, àtọba àti ìjòyè nílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n ń ṣe ń sìn? Oníwò tó ya wèrè mẹ̀yẹn wọn bí dáadáa láyé Àtàndá kó bọ́ síta. Ìmọ̀ sọ fún bàá mi, wọ́n ní kokéènì máa mú, pé kokéènì yẹn ni mò ń mu tí mo fi ń gba yìí. Tábà wá ní kò sí mọ́ pé àwọn ọba tó wà ń bẹ̀, àwọn tó lè sọ̀rọ̀ wọ́n wà ń bẹ̀ bẹ̀ tí wọ́n ń bẹ̀rù torí owó tí wọ́n gbà, appointment tí wọ́n fọmọ wọn náà ṣe ta ogún ọ̀la wọn. Ogún ọ̀la tó yẹ ká filẹ̀ fún ọmọ wọn, òun ni wọ́n ń gbowó ẹ̀ tí wọ́n ń tà. Tí wọ́n bá rántí pé àwọn máa fi orí àpèrè yẹn lẹ̀, lòmíì tó máa bọ́ bẹ̀, bí kábíyèsí Àtàndá kú bàbá yèyé kó ṣe filẹ̀, nǹkan tí bàbá yẹn ṣe òun là ń ṣe láti ọjọ́ tí kábíyèsí ti kú. Ọba àwọn lẹ́rí tó jáde tó bó nìna tó sọ̀rọ̀ bí bàbá ṣe sọ̀rọ̀ ńgbà náà? Kò sí ọba náà. Wọ́n wá fi àgádágodo, wọ́n fi mú wọn lẹ́nu. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹni wọ́n lọlẹ̀ Haúsá, wọ́n lọlẹ̀ Haúsá. Tá bá ti délé Haúsá tó kọjá jẹ́bà, tó ti mọ bí Haúsá tó mú fúra Haúsá, ọpọlọ nọ́mbà sísè orí wọn ti bàjẹ́. Wọn kì í ṣe Yorùbá mọ́, torí wọ́n ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ. Yorùbá wo lẹ́rí tó jí láàárọ̀ tí ó sọ pé fúra ló fẹ́ mu níbi tí ògì tó pòkọ́ tó jẹ mẹ́mẹ́ tó mú mẹ́mẹ́ sí, tó tún jàmàlà pẹ̀lú gbẹ̀gìrì Ògbómọ̀ṣọ́ káre? Ẹjọ́ ń bo ni wọ́n wá fìyẹn sí? Wọ́n ti ta ògùn ọ̀la wọn ni wọ́n tà, kì í ṣògo wa ni wọ́n tà. Mo dẹ̀ nígbàgbọ́ pé a ti jáde. Àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé àwa sọ́yọ́, wọn kì í ṣojúlówó ọmọ Ọ̀yọ́. Nígbà tí Àtàndá kú bàbá yèyé wà láyé, wọ́n gba abẹ́rẹ́ kọjá, wọ́n fi méèkì orúkọ ni. Wọ́n wá rò pé bó ṣe lọ tán, the next thing ni pé kán ṣe kán wá bọ̀yọ̀ jẹ́. Ìṣẹ̀dá Àtàndá ò ní gbà fún wọn. Iye tí wọ́n plan pé wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé àwọ̀ Ọ̀yọ́, wọ́n tán lórí eré, wọ́n kàn tọmọtọmọ. Iyekíye tí wọ́n bá gbà tí wọ́n fi fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, alálẹ̀ Ọ̀yọ́ yóò bà tiwọn jẹ́. Gbogbo ẹni tó bá wá wà lọ́yọ̀ọ́ tí wọ́n sọ pé wọ́n dìde, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé àwa lérí ọ̀rọ̀ ọba, pé kí wọ́n má lè fún wa ní nǹkan tó wù wá, pé sàríà ni wọ́n fẹ́ fi yanjú ọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ wọn ò ní lójútùú. Owó olè, owó orí ibú tí wọ́n ń gbà, Àtàndá mú wọn lọ ìlú òyìnbó, kò síbi tí kábíyèsí òkò wọn lọ. Àwọn ẹlẹ́nu jẹ̀rẹ̀ olóòórùn yẹn, wọ́n wá di góòlù nísìn, wọ́n wá sakọ fáwọn làwọn jẹ́ nǹkan lọ́yọ̀ọ́. Wọ́n rí Ọ̀yọ́ yẹn, wọ́n fi pìtàn ní. Alálẹ̀ Ọ̀yọ́ máa kọjú ìjà sí wọn, wọ́n á jèrè ara wọn débi tí wọ́n jèrè ọmọ wọn. Ẹwẹ́ jẹ́ ká dìde, ẹ̀yin èèyàn mi. Ẹni pé wọ́n àná lẹ́ẹ̀kan, wọ́n ló lórí àjẹ́ wà bí. Àyẹ́jọ́ mi ní kẹ̀dẹ̀, wọ́n ló lórí àjẹ́ wà bí. Ilẹ̀ Yorùbá ní nǹkan tá a fi ń jẹ́lẹ̀ Yorùbá. Agbára wà lẹ̀ Yorùbá. Àwọn àgbà yẹn níjẹkújẹ yẹn náà tú àṣírí wa síta. Bẹ̀tẹ̀ jẹ́ ká padà lọ dìde, ẹ jẹ́ ká wà. Tí wọ́n bá pé ogún, ẹ jẹ́ ká sọ fún wọn pé wọ́n tàn lórí ìrìn àjò. Àfi tí ìbá ṣẹlẹ̀ Yorùbá ní gbogbo wọn ti dìde, kì í ṣe lọ Yorùbá.
Ni wọ́n ti ń momi, tí wọ́n ń jẹpo, tí wọ́n ń jẹlẹ̀ Yorùbá. Táwa ni wọ́n fẹ́ gbé nǹkan tí ọ̀dà wá sílẹ̀ Yorùbá. Bẹ́tẹ̀ ẹ̀ta ni àwọn alálẹ̀ máa jẹ́ kó gbòdì lára wọn. Ẹni tó ń jẹpo, tó ń mumi, tó ń jẹ iyọ̀ nílẹ̀ Yorùbá, tó lóun fẹ́ fún Yorùbá ní èèwọ̀, òun fúnra rẹ̀ ni ó jèwọ̀. Ẹ jẹ́ ká dìde, ká fọwọ́sowọ́pọ̀. Àwọn obìnrin, wọ́n ń pè wá lájẹ mọ́ bẹ̀rù. Àjẹ́ ni èmi tí mo dúró sí, olórí àjẹ́ ni mí, èmi ò bẹ̀rù. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a fi ń jẹ yẹn, ẹ jẹ́ ká fi gbalẹ̀ Yorùbá lọ. Ẹ jẹ́ ká dìde. Ẹ̀yin ọkùnrin yẹn ní ẹ dìde náà, agbára wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá là lọ́wọ́ àwọn ajẹgúdú jẹrá tí wọ́n fẹ́ gbé sẹ̀ríà wá. Ẹ jọ, kí ni wọ́n gbé sẹ̀ríà? Ẹ wo bọ̀dá ìbò ṣe dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Láyé sẹ̀ríà, kò lè dúró sẹ́gbẹ̀ẹ́ mi o. Tá a bá gbọ́kadà, ọkùnrin jókòó sáàrin mọ̀tẹ̀lé, àdá ni wọ́n fi rí a, wọ́n á gé a lọ́wọ́, wọn á lá jókòó pọ̀. Ẹjọ́, bo nìyẹn wà láyé sẹ̀ríà? Bo nìyẹn wà nílẹ̀ Yorùbá? Kò sí yẹn nílẹ̀ Yorùbá. Àfẹ́ kí wọ́n má fún wa léèwọ̀, èèwọ̀ náà fẹ́ fún wa, àdẹ̀jẹ̀ èèwọ̀. Gbogbo ẹni bá gbé èèwọ̀, wọ́n yóò gbé padà. Ẹjọ́, torí Ọlọ́run, ó kù kan o. Ọ̀yọ́ Aláàfin tó fẹ́ gbé wá, wọ́n tún ti bẹ̀rẹ̀ olórí ibú wọn. Wọ́n ti fún wọn lọ́ba, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n ti fún wọn. Wọ́n ti mọ̀ pé ẹ̀yìn ò ní gba sẹ̀ríà, ṣùgbọ́n gbogbo wọn, ẹ̀wọ̀n ni wọ́n rọra kú sí. Ìkan wà bẹ́ẹ̀ tó sorí tọ̀ọ̀lì tọ̀ọ̀lì bí olórí ibú, yóò jẹ́ sífì mọ̀mù, torí pé yóò jẹ́ sífì mọ̀mù níṣẹ́ ló ń gbé sẹ̀ríà wá. Kò sì sọ pé wọ́n jẹ́ sífì mọ̀mù láyé Aláàfin o, kò lọ́wọ́ jẹ́ sífì mọ̀mù lọ́wọ́ Bíṣọ̀bù Ládìgbòlù o. Ẹ dákun, bo ni wèrè olórí ibú tí wọ́n ti wá wá tí wọ́n rò pé Haúsá ní ọ̀wá fún wọn jẹ ìmọ̀mù nílẹ̀ Yorùbá? Mọ́sálásí yẹn máa gbóná mọ́ wọn tó bá wọn à ní rí bẹ́ẹ̀ wọ̀. Àtàndá òsùn o, ó ń ṣiṣẹ́ o. Gbogbo ẹni tó bá mú ọ̀bà àbọ̀dè tó fẹ́ mú wá sí Ọ̀yọ́, láti Ọ̀yọ́ kárí gbogbo ilẹ̀ Yorùbá, ń kàn wọ́n ní jèrè. Wọ́n ní máa ṣe pèpèlè ní máa ṣe nígbà bá ti dalẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ẹ jẹ́ ká ronú kan. Ìwọ ló OPC ni o, ìwọ làgbẹ́kọ̀yà ni o, ìwọ làmọ̀tẹ́kùn ni o, ìwọ ni kinní kan ni o. Orúkọ wa yẹn gan, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ má jẹ́ ká sá sẹ́yìn. Ẹ jẹ́ ká ṣera wa lótùtù ọ̀wọ̀. Òtútù ọ̀wọ̀, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n náà fẹ́ dáná sun, kò ṣe dáná sun. Àbọ̀ náà máa dájú, àmàdélẹ̀ lérí. Bàbá wa Sunday Igboho, gbogbo ìgbà tó bá máa padà wọlé, wọn ní dúró ìṣèlú, wọn sì ní fi òkú ẹ̀rọ ní sí wọn lágbára. Ó máa kó wa délẹ̀ lérí. Wọ́n ní iye tí ọmọ tí àkàrà bá kó wọnú epo ní máa kó jáde. Gbogbo wa tá à ń tẹ̀lé Sunday Igboho, àní sọnù, àní sọnù o. Ọmọ wo ò ní sọnù, ọkọ wo ò ní sọnù, ẹbí wo ò ní sọnù. Ó ti rí bẹ́ẹ̀, ó dàṣẹ.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún.